Orúkọ tèmi ni Alhaji Sulaiman Fatai Ayọ̀mídé. Mo wá láti ìpínlẹ̀ Ògùn ní Ìpẹ̀rù Rẹ́mọ níjìrì. Ní orúkọ ìyá àti bàbá tó bí mi lọ́mọ jẹ́ Sulaimon. Lẹ́ mo jẹ́ ọmọ bíbí ìlú Ìpẹ̀rù, mo wá láti ìdílé Ìfojúdàgbò ní ìlú Ìpẹ̀rù ní Ògùn, ní ìpínlẹ̀ Ògùn. Mo jẹ́ olùdarí Kwanfa Concept and Logistics Limited tí mo jẹ́ adarí, tó dẹ̀ sì wà káàkiri, tí mo lọ ti bẹ̀rẹ̀ láti nǹkan bíi 30 ọdún sẹ́yìn. A dúpẹ́ fọ́lọ́run Ọba àti bí nǹkan rẹ̀ ṣe ń di ẹ nípa kíkó ẹrù wọlé láti ìlú òkèèrè àti kíkó ẹrù jáde tí gbogbo èèyàn mọ̀ sí clearing and forwarding. So iṣẹ́ yìí ni mo yàn láàyò láti nǹkan bí ọdún 25. Orúkọ iléeṣẹ́ mi ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Kwanfa Concept and Logistics tí mo jẹ́ olùdarí ń bẹ̀. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo wà ní abẹ́ Lames Maritime Service Limited tí mo jẹ́ ìkan lára àwọn ògbóǹtarìgì iléeṣẹ́ náà. Pàápàá bí mo sì ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sì wà pẹ̀lú wọn. Ní wọ́n dá abẹ náà, ní abẹ́ ẹ̀bẹ̀ náà lèmi fẹ́ra mi náà ti lè ní oore ọ̀fẹ́ láti dá iléeṣẹ́ ti tèmi lẹ̀ tí a mọ̀ sí Kwanfa Concept Logistics Limited. Iṣẹ́ tí a yàn tí a ṣe ń bẹ̀ ni pé gbígba ẹrù láti ìlú òkèèrè àti fífi ẹrù ránṣẹ́ sí ìlú òkèèrè. So à ń ṣe léyìí, ó yẹ jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ó dùn mọ́ mi, ó dùn mọ́ wa, ó dùn mọ́ mi nínú gidi gan, tí mo dẹ̀ ní àwọn oríṣiríṣi oníbàárà. Àwọn ohun tó wú mi lórí iṣẹ́ tí mò ń ṣe ni pé ó jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé kò sí bí èèyàn ṣe lè sọ pé òun fẹ́ mọ̀ láàárín ìṣẹ́jú àyá tí Ọlọ́run bá ti fi ọkàn tọ̀hún síbẹ̀, òun tọ̀ máa ti ó máa ti ní ìmọ̀ láti lè ṣe. Kò sí bóun ṣe lè kó ṣe rí, ó máa ń jẹ́ tó jẹ́ pé ó mú yára láti tètè kọ́, láti yára láti, ó yára láti tètè mọ̀. Ẹ̀yẹ tí bí èèyàn bá ti ní pé èèyàn ti lè ka ìwé kó tó dé díẹ̀. Àná tó mú mi lórí jù kókó jù lọ ni pé tí èèyàn bá ti ṣe ọ̀lẹ nídìí iṣẹ́ yìí, tọ́nà bá ti gbàdúrà òǹtọ̀hún, òǹtọ̀hún máa tètè rọ́wọ́ mú, owó tí máa ń lọ sókè tó bá ti jẹ́ olótìtọ́ èèyàn, tí ò bá ti mọ̀kànmọ̀kàn, tó jẹ́ pé kọ́sùmà tó bá ní òun mọ̀tọ́ fún wọn, òun sọ bí nǹkan ṣe jẹ́ fún wọn, èèyàn owó tó wà ní ìdí ẹ̀, tó jẹ́ pé ẹni kó èyí báyìí lẹ̀, jẹ́ ń lọ láì ṣiṣẹ́, jẹ́ ń lọ fowó ìṣe, jẹ́ ń fowó lé lọ dé gẹ̀lẹ̀dẹ̀. Tó bá ti sí yẹn bẹ́ẹ̀, tó jẹ́ pé wọ́n tọ̀ yẹn mọ ohun tó ń ṣe, Ọlọ́run tètè máa gbé wọn tọ̀ sókè. Ọjọ́ tí mo lè sọ pé inú mi dùn jù nídìí iṣẹ́ yìí ni ọjọ́ tó jẹ́ pé tí n bá ṣiṣẹ́ tí Ọlọ́run dẹ̀ fi àmì sí i, tí iṣẹ́ yẹn tó lérè dáadáa lórí, inú mi á máa dùn lọ́jọ́ náà, inú mi á dùn. But tí ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ téèyàn bá ṣe ó jẹ́ pé àti rí oúnjẹ ń bẹ̀, ó máa ń nira fẹ́ẹ̀yàn, ṣe mọ̀ pé kò lè wọn kò lè sí bí inú ẹ̀ ti fẹ́ dùn kọ́, torí ní àyè ìta fi ń ṣiṣẹ́, èèyàn gbọ́dọ̀ máa bó bá ṣe ń rí, èèyàn gbọ́dọ̀ tó máa ṣe sàárà fáwọn èèyàn, nítorí a máa ń pè kíní kan wípé ìṣọ̀kan la fi rárá ṣe ń bẹ̀. So àwọn ẹlòmíì wà tó jẹ́ pé tó bá sí lọ́wọ́ wọn, wọ́n máa wá sọ́dọ̀ ẹ̀. Tó bá yẹ tó wá sọ́dọ̀ ẹ̀ náà, ó wúlò sọ pé kùsì kùsì tí ẹ̀ máa sọ pé kùsì kùsì, ó ń ṣépè fúnra ẹni fáwọn tí ò bá mọ̀. But nínú kòsíkòsí náà tí ó pọ̀ lọ́wọ́ ẹ̀ náà, tó náà bá ń dá tó tó fáwọn èèyàn, Ó máa ń jẹ́ kó ní àlékún sí i, ó máa ń jẹ́ kó ní àlékún sí i, nítorí iṣẹ́ wa yìí, ó jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé bó ṣe yára gbéyàn sókè, ó tún yára gbé àyàn mọ́lẹ̀. Àwọn tó jẹ́ wípé pàápàá tó jẹ́ pé nígbà tí wọ́n ti gòkè, tí o bá sọ wípé wọn ò mọ̀ ọ́ ṣe, tí o bá sọ wípé wọn ò mọ̀ ọ́ ṣe, tí wọ́n ṣe ń wá yẹn náà, ọmọ ló padà náà gbọ́n náà sókè. Nídìí iṣẹ́ wa yìí, èèyàn gbọ́dọ̀ rú ẹ̀dá bí ti tiẹ̀ tó bá ṣì ń rí, tó dẹ̀ ṣì ń rìn, tó dẹ̀ ṣì wá síbi iṣẹ́, èèyàn gbọ́dọ̀ rókun, nítorí Ọlọ́run lè gbé, Ọlọ́run á máa ṣe sábàbí, á dẹ̀ máa gbé ọlá fún ẹlòmíì ní àìlérò nígbà kankan. Fún ìdí èyí, èèyàn ní láti gbèyàn kún. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé kò sí bí èèyàn ṣe lè wà tí èèyàn ti lè máa ṣiṣẹ́ tó jẹ́ pé kì í ṣe bóyá onítọ̀hún nìkan ló ń ṣiṣẹ́. Ibi tí èèyàn bá ti rí bí ẹgbẹ̀rún àwọn èèyàn tó jọ ń ṣiṣẹ́ papọ̀, kò sí ọgbọ́n tí ẹgbẹ́ ò ní wà. Ní ibi tí a ti ṣiṣẹ́ ní airport ní báyìí, ẹgbẹ́ oríṣiríṣi ló wà tí èmi ẹgbẹ́ oríṣiríṣi tó dẹ̀ wà náà dẹ̀ rèé. A ní ANACA, a ní NAFAC, a ní AFLON, a ní NAGAF. Ṣùgbọ́n èyí tèmi wá darapọ̀ mọ́, tèmi ṣe ń bẹ̀ ní ẹgbẹ́ tí a mọ̀ sí National Association Government Approved Freight Forwarder, ìyẹn tí àpapọ̀ orúkọ ẹ̀ jẹ́ NAGAF. Ẹgbẹ́ yìí mo ti bẹ̀rẹ̀ láti nǹkan bí ọdún 17 sẹ́yìn. Nínú ẹgbẹ́ yìí náà, mo ti jẹ́ alámúgbálẹ́gbẹ̀ẹ́ akọ̀wé nǹkan bí ọdún 8 sẹ́yìn, tí mo fi padà, tí mo lọ padà wá di akọ̀wé fúnra rẹ̀. Lẹ́yìn náà, mo tún jáde fún ìdíje fún ipò igbákejì olórí ẹgbẹ́ náà, ìyẹn ní agbègbè wa ní tí a mọ̀ sí airport chapter, tí mo jẹ́, tí mo dẹ̀ ti jáwé olúborí fún ọdún 4 náà mo fi lo ipò náà. Èmi ni ibi mo jẹ́ tí mo fi jẹ́ igbákejì alága. Ẹgbẹ́ yìí, ọdún mẹ́rin mẹ́rin ni wọ́n máa ń yan àwọn olórí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé igbákejì alága ni mo jẹ, èyí tí àsìkò tó jẹ́ kó ìwé àlééfà tó ti wá sí òpin ní oṣù bíi 2 sẹ́yìn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ tẹ̀síwájú láti du ipò alága, èyí tí mo sì mọ̀ wípé ní agbára tọlọ́run àtìlẹ́yìn àwọn èèyàn tí wọ́n bá kójọ láti lè di ipò fún mi, di ìbò fún mi, tí mo bá wọlé gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí alága àwọn yẹn tí a mọ̀ sí National Association Government Approved Freight Forwarder, ìyẹn tí òǹkà airport chapter wa níbàyìí. Mo ṣe ìlérí wípé ohun tuntun, ohun ọ̀hún tuntun yóò wọ inú ẹgbẹ́ náà wá, gẹ́gẹ́ bí ẹni tí ó ti rí ìrírí ayé nínú ẹgbẹ́ láti nǹkan bí ọdún 8 sẹ́yìn, tí mo ti du ipò oríṣiríṣi, tí mo dẹ̀ ti mọ àwọn ìṣòro tí ẹgbẹ́ náà kojú. Tí n bá wọlé gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ yìí, mo ti ṣetán láti tún gbogbo ohun tó kùdìẹ̀ kùdìẹ̀ káàtó, mo ṣetán láti ṣe. Mo ṣetán láti mú ẹgbẹ́ yìí lọ síbi gíga. Mo ṣetán láti jẹ́ kí wọ́n túbọ̀ mú ẹgbẹ́ yìí, kí àwọn èèyàn tí ò mọ ẹgbẹ́ yìí ní àgbègbè wa kó túbọ̀ mọ̀ sí i. Mo ti ṣetán láti fa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn wọnú ẹgbẹ́ yìí wá, tí a jọ máa sọ̀rọ̀ papọ̀ láti lè mú ẹgbẹ́ yìí lọ síbi gíga àti ibi tó tọ́ àti ibi tó yẹ. Àmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́, pàápàá àwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣe yahoo, tó bá ti mọ̀ ọ́ kà, tó ti mọ̀ ọ́ kọ, tó mọ̀ ọ́ kà, Tó dẹ̀ lè lọ sí ilé ẹ̀kọ́ tí ó máa ń darí àwọn tó ń gba ẹrù wọlé, gbẹrù jáde, gbẹrù jáde lórí lórílẹ̀‐èdè. Tó bá ti lè lọ sílé ẹ̀kọ́ wọn, èyí tó bá ń sọ pé à ń ṣe yahoo yahoo káàkiri, èmi bá rọ àwọn ẹ̀dọ́ yìí kí wọ́n wá, kí wọ́n lọ kọ́ ẹ̀kọ́, lọ kọ́ nípa gbígba ẹrù wọlé àti fífi ẹrù ránṣẹ́ sí lókèrè. Kì í ṣe nǹkan tó jẹ́ pé ó máa ń jẹ́ kí èèyàn pọ̀ lọ títí nílé ẹ̀kọ́. Èyí níwọ̀n bá bí ọdún 2 sọdún 3, èèyàn á ti ṣe tán. So from láti bẹ̀ lọ, Ọlọ́run lè gbogbo fún wọn ju kọ́ máa ṣe iṣẹ́ yahoo tó jẹ́ pé tí wọ́n ní àwọn ẹ̀rọ máa sọ pé ní tí wọ́n bá gba nǹkan tí ò ṣe là wọ́n ní iṣẹ́ tẹ́ ohun tá a bá ṣe ní máa ń pẹ́ lọ́wọ́ ẹni, ẹ̀wọ̀n tó bá jìyà fún ọ̀nà tí máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Ẹ̀ tí wọ́n bá ṣe yahoo yahoo bíi pé èèyàn lọ́wọ́ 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 gbà lọ́wọ́ ọmọ ẹ̀dá bíi ti tiẹ̀ fún eléyìí bẹ́ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ kò kí ń pẹ́. Bọ̀ tí wọ́n bá tó bá lè ní sùúrù, ó lè fi fọkànbalẹ̀ tí wọ́n lè kọ́ṣẹ́ yìí títí pé lóòótọ́ àwọn ọ̀dọ́ mi àwa anáwọn fẹ́ kọ́ iṣẹ́ yìí, ṣùgbọ́n wọn ò ní farabalẹ̀. Owó tó gbé pé wà ń díẹ̀ lọ́wọ́ wà áfítà. Ṣùgbọ́n tí wọ́n bá farabalẹ̀, tó bá kọ́, tó bá mọ̀, tó mọ gbogbo bó ṣe ń to ìwé tí wọ́n fi máa ń ṣiṣẹ́, tó mọ gbogbo ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé lẹ́nu iṣẹ́ náà, ẹ̀ lè máa jẹ́ kí tí wọ́n bá ti mọ̀ tán, nǹkan tí wọ́n bá ń gbé bẹ́ẹ̀ máa sọ ọ́nà tí wọ́n bá ti mọ̀, èèyàn ti mọ̀ náà nìyẹn. Nǹkan tí wọ́n bá mọ̀, ó máa ń ṣàgbà èèyàn. Tó bá lè farabalẹ̀ kọ́ ibi tí àwọn gan ọ̀hún lérè wípé níbi gíga, wọ́n máa ń débẹ̀ ní kíákíá ju wípé kó lọ máa ṣe yahoo yahoo lọ, èyí tí ò lérè fún lọ́jọ́ alẹ́ àbí lọ́jọ́ iwájú. Lákọ̀ọ́kọ́ ń bẹ̀, máa ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ olùdarí ilé iṣẹ́ Lamex Maritime Service Limited, Alhaji Ọlárẹ̀wájú Àkànní Mohammed, tó ní àwọn ní ẹni tí ó gbà mí tọwọ́ tẹsẹ̀ nígbà tí mò ń wá ibi tí èmi náà ti fẹ́ kọ́ iṣẹ́ yìí. Mo fàtàkọ́ yìí dúpẹ́ lọ́wọ́ wọn débi tí wọ́n sì mí dáadáa, wọ́n dẹ̀ kọ́ mi níṣẹ́ yìí, wọ́n kọ́ mi gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn bá kọ́ ọmọ ẹ̀. Àdúrà mi fún wọn ni pé kọ́lọ́n kó bá mi dúró tì wọ́n, gbogbo táwọn náà lérè èrè sí, kọ́lọ́n jẹ́ kọ́wọ́ wọn máa tẹ̀ ẹ́, ilé àtọ̀nà náà kò máa rojú iṣẹ́ ilé iṣẹ́ náà, kí ilé iṣẹ́ wọn Abẹ́òkúta kó má wọlé iṣẹ́ wọn, ìlọsíwájú náà kó máa ní kó máa lọ. Bákan náà ni wọ́n ti fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ dókítà Olúwaṣẹ́gun Musa Aládé, tí mo fi mo tí wọ́n ṣe ẹni tí ó ṣokùnfà mi wọnú ẹgbẹ́ tí mo wà ní ẹ̀yìn, èyí tí a mọ̀ sí National Association of Government Approved Forwarder, tí mo dẹ̀ tún di ipò alága ń díẹ̀. Àwọn ni wọ́n fà mí wọlé, àwọn dẹ̀ ni wọ́n sì tọ́ mi sọ́nà, àwọn náà tún kọ́ mi gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe olùdarí ẹgbẹ́ yìí. Àdúrà mi fún ọ ní pé Ọlọ́run bá lọ́run tó ti tí wọ́n ṣe olùdarí wa, kọ́nà má padà lẹ́yìn wọn. Gbogbo àwọn tó náà bá ń dáwọ́lé, kọ́nà jẹ́ kí ó máa yọrí sí rere. Ilé iṣẹ́ tiwọn náà, Ọlọ́run má jẹ́ kí àgbàná kó wọbẹ̀. Gbogbo ibi kí tó bá ń dé báyìí, kí àná Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba ó sì máa bá wọn. Bákan náà, mo tó wá fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ẹgbẹ́ yìí sílẹ̀, ẹ̀yin tí a mọ̀ olùdá ẹgbẹ́ sílẹ̀, ẹ̀yẹn dókítà Boniface Okechukwu Anebuna, tí gbogbo èèyàn mọ̀ sí olùdásílẹ̀ ẹgbẹ́ National Government Approved Freight Forwarder, National Government Approved Freight Forwarder, ìyẹn NAGAFF. Kí Ọlọ́run ọba tó ti fún wọn ṣe olùdarí kó má pàdé yìí wọn, kí ẹgbẹ́ náà lásìkò tó wà láyé, kẹgbẹ́ náà kó má túká, kí wọ́n náà jẹ́ ẹ́ ti dé bàbá fún wa, kí Ọlọ́run jẹ́ kí wọ́n di bàbá náà fún wọn lọ́jọ́ alẹ́, kí ọjọ́ ogbó ẹgbẹ́ gbogbo wọn tó tún wá tò ní dáadáa tó ń gbé ẹgbẹ́ báyìí, àwọn èèyàn, àwọn èṣù bí èèyàn, èèyàn bí èṣù kó má tọ̀ wọ́n wá láti wá dàrú. Bí ẹgbẹ́ náà bó ṣe ń dùn báyìí, kọ́lọ́n jẹ́ kó dùn kálẹ̀, kọ́lọ́n jẹ́ kó dùn kálẹ̀. Gbogbo àwọn ọmọ tọ̀lẹ̀ jọmọ́ ẹgbẹ́ náà, kí Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kó jẹ́ kí gbogbo wa ká rérè mú kúrò ní ẹgbẹ́ yìí, kó jẹ́ ká rérè mú ní ẹgbẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ ọ́ ní tí èèyàn bá fọra ṣiṣẹ́ fún ẹgbẹ́ yìí, Ọlọ́run á ṣe kí ni, Ọlọ́run á máa pèsè fún un.
Gbogbo ọmọ ẹgbẹ́ wa látòkè nílẹ̀ ní orígun mẹ́rin Nàìjíríà yìí, kí Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa láti olórí wa náà, olórí wa, president, ààrẹ wa, olóyè Tochukwu Èsìsì, kí Ọlọ́run kó dúró tòun náà. Ó ti dé lórí wa, kọ́lọ́gbẹ́ kó lè kó fún ní ọpọlọ, ìmọ̀ àti òye tí wọ́n fi ń tòtò túbọ̀ ń gbé kọ́lọ́ba kó máa jogún ẹ̀ fún, kó má lọlẹ̀, kó má lọlẹ̀. Ẹni òkè ni kọ́lọ́ má jẹ́ jáwá rẹ̀ láéláé, ẹni òkè ni kọ́lọ́ má jẹ́ jáwá rẹ̀ láéláé, títí lọ kan àwọn olùdarí wa, àwọn olùdarí wa ní òkè lọ́fíìsì wa pátápátá lọ́hùn, àwọn bíi board chairman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí Ọlọ́run kó dúró ti gbogbo wọn, kí Ọlọ́run jẹ́ kí àwọn náà rere nàgáfù jẹ lájẹkálẹ̀. Ní àkótán, ẹni tí mo fẹ́ fi ìfẹ́ hàn jù sí ní ìyáàfin Sulaimon Bukky, ẹni tó jẹ́ amókun amúgbálẹ́gbẹ̀ẹ́ fún mi, ẹgbẹ́ tí mo mọ̀ fún gẹ́gẹ́ bí ìyá àdúrà mi, torí wọ́n ní tí àwọn ọmọ máa sọ pé tí wọ́n ní yìnyín kó lè gba ọ̀nù. Mo fàtí pé mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kọ́ lọ́wọ́ kó bá mi dúró tì í, torí òun náà ń ṣe gudugudu méje yàyàyà fún mi. Wọ́n ní kò nígbà tí èèyàn bá gbówó fẹ́yàn kíyàn tó mọ̀ pé èèyàn ṣe dáadáa pẹ̀lú òun. Èèyàn lómi ó lè jẹ́ pé gbàdúrà àbí ìṣesí àbí kéèyàn káà máa ṣe kí èèyàn ẹni lọ́lọ́run fi ràn án lọ́rùn. Kí Ọlọ́run kó bá mi dúró tì í. Mo fi àti mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan, gbogbo ohun tó ṣe fún mi nípa láti lè dé tí mo débi tèmi náà dé yìí. Ọlọ́run bá ẹlẹ́sàn, Ọlọ́run kó bá mi san òun àti àwọn ọmọ tó bí fún mi, kó bá mi san lẹ́san dáadáa.